Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn kan wà nínú wa tó jẹ́ pé wọ́n máa ń ronú pé tí n bá ní owó, ah, Ọlọ́run bá pèsè owó fún mi, màá máa oppress àwọn èèyàn gan o, màá máa oppress wọn o, màá fàyè sú ẹlòmíì, màá ṣakọ sẹ́lòmíì. Àwọn míì kẹ̀, wọ́n máa gbàdúrà pé, ah, Ọlọ́run pèsè owó fún mi, tí n bá ní owó, kí n lè tọ́jú ìyàwó mi, kí n lè tọ́jú àwọn ọmọ mi, kí n lè ran ọkọ mi lọ́wọ́. Àwọn kan wà tí wọ́n ní tí n bá ní owó, ah, màá kọ́kọ́ ṣayó ni, màá mutí, mo máa gbé obìnrin, mo máa fẹ́ ìyàwó kejì. Oríṣiríṣi thought ló wá sí ọkàn wa pé tá bá ní owó. Ẹlòmíì, tí bá ní owó, màá fi ṣe business, màá fi kún business tí mo ti ní, á lè gbòòrò sí i. Ọlọ́run rí ọkàn wa. Ọlọ́run dẹ̀ máa ń ṣe fún wa according to pé tó ń bá ṣe kíní, ó ti mọ̀ wá pé are you going to be a nuisance àbí you going to be helpful to others? Torí ẹlòmíì, wọ́n máa wówó báyìí pé, ah, àwọn máa jápa ní. Táwọn bá jápa báyìí, àwọn ò ní rántí ẹnì kankan, àwọn ò ní ràn wọ́n lọ́wọ́. A kàn rí pé gbogbo owó táwọn kó fún àwọn tó yẹ kó bá wọn ṣe visa, àwọn yẹn ti gbowó sá lọ. Because Ọlọ́run rí ọkàn ẹ. Ọlọ́run ò fọwọ́ sí ìkà tó fẹ́ lọ ṣe pẹ̀lú owó yẹn or visa yẹn pé tó bá fún ẹ. Tó bá fún ẹ visa yẹn, are you going to help yourself? Are you going to help your family, your wife, your husband, your kids? Are you going to? Torí ẹ̀, a lè fool Ọlọ́run. We cannot fool God. We can fool each other. Sometimes we can fool ourselves too, because some people are not blind, but they cannot see. But Ọlọ́run rí ọkàn wa. Ó mọ nǹkan tá a máa ṣe tó ń bá fún wa ní owó yìí. Torí ẹ̀ lẹlòmíì ṣe wà lójú kan náà, because wọ́n máa oppress ẹlòmíì tó yẹ pé àwọn míì á fẹ́ lọ pokùnso, akọlọ́ máa fowó iṣẹ́ wọn lè rán ẹnì kankan lọ́wọ́. But whatever we thinking, let us have good intentions. And let us believe that somebody is looking down on us. A lè fool àwọn èèyàn, we can fool each other, but can we fool our God? No, it's impossible. So tó bá ní owó, kí ló fẹ́ fowó yẹn ṣe? Tó fẹ́ fi ran ara ẹ lọ́wọ́ ni, àbó fẹ́ fi ṣe disco? Because there's a TikTok I'm watching too. This guy will just stop you pé tí bá fún ẹ lówó, kí ló fẹ́ fowó yẹn ṣe? Some people are genuine. Ìkan ní mo fẹ́ ra hair dryer. Mo ní salon, but hair dryer mi ti bàjẹ́. Àwọn mìíràn láwọn fẹ́ sanwó school ọmọ. Ìkan tí wọ́n lọ bá, ah, ó lóun lọ ṣáyó ni, ó fẹ́ lọ mutí. Ẹni tó fẹ́ fún ẹ lówó kò ṣáyó, ìwọ tó fẹ́ fún lówó fẹ́ lọ ṣáyó. Ìkan tiẹ̀ tó sọ pé I need phone, phone mi ti bàjẹ́. Wọ́n á béèrè pé irú phone ló fẹ́, kò bẹ̀rẹ̀ láti kékeré, ó ní phone 600,000. Kì í ṣe phone tó fẹ́ fi ṣe business o, because ẹlòmíì content creators wọ́n need the phone wọn. Ẹlòmíì fashion designer wọ́n need the phone wọn. Ẹlòmíì makeup artist wọ́n need the phone wọn. But ìwọ tó yẹ pé o kàn need phone lásán, ò sọ pé kó help ẹ fún iṣẹ́. Ọlọ́run rán onítọ̀hún yẹn sí ẹ. Ó dẹ̀ fẹ́nu ẹ̀ kó bá rẹ̀ pé you just need a new phone, just need a new phone for nothing. Ọlọ́run rí intention wa. We cannot fool him. Ọlọ́run ní mú wa o. But ipòkípò tí ẹ̀dá bá wà láyé yìí, it's just not by your power or your might, it's by the grace of God. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ní good thoughts. Tọ́lọ́run bá bless wa, ẹ jẹ́ ká bless ẹlòmíì. We can discern who to bless too. Because some people, they won't show you gratitude, they won't appreciate whatever you do. But some people, we still have a lot of genuine people there that will appreciate you, and God will appreciate you. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but give with sense. Don't set yourself on fire láti keep anything warm. Fly. First love yourself. Ọlọ́run ò ní mú wa lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.